Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 12 oṣù kẹwàá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni jẹ́ aláàánú. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 7. Alábùkún fún ni àwọn aláàánú, nítorí wọn ó rí àánú gbà. Mátíù orí 5 ẹsẹ̀ 7. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Mátíù orí 18, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 21 títí dé ẹsẹ̀ 35. Nígbà náà ni Pétérù tọ̀ ọ́ wá, ó wí pé, Olúwa, nígbà mélòó ni arákùnrin mi yóò ṣẹ̀ mí tí èmi ó fi jì í? Títí di ìgbà méje? Jésù wí fún un pé, èmi kò wí fún ọ pé títí di ìgbà méje, bí kò ṣe títí di ìgbà 70 méje. Nítorí náà ni ìjọba ọ̀run fi dàbí ọba kan tí ń fẹ́ gba ìṣirò lọ́wọ́ àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí ó bẹ̀rẹ̀ sí gba ìṣirò, a mú ọ̀kan tọ̀ ọ́ wá tí ó jẹ ní 2,000 tálẹ́ǹtì. Ǹjẹ́ bí kò ti ní ohun tí yóò fi san án, Olúwa rẹ̀ pàṣẹ pé kí a tà á àti obìnrin rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ àti ohun gbogbo tí ó ní, kí a sì san gbèsè náà. Nítorí náà lé ọmọ ọ̀dọ̀ náà wólẹ̀, ó sì tẹríba fún un, ó ń wí pé, Olúwa, mú sùúrù fún mi, èmi ó sì san gbogbo rẹ̀ fún ọ. Olúwa ọmọ ọ̀dọ̀ náà sì ṣàánú fún un, ó tú u sílẹ̀, ó fi gbèsè náà jì í. Ṣùgbọ́n nígbà tí ọmọ ọ̀dọ̀ náà jáde lọ, ó sì rí ọ̀kan nínú àwọn ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ tí ó jẹ ní 100 owó idẹ. Ó gbé ọwọ́ lé e, ó fún un lé ọrùn, ó wí pé, san gbogbo gbèsè tí ìwọ jẹ mí. Ọmọ ọ̀dọ̀ ẹgbẹ́ rẹ̀ kúnlẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀, ó sì ń bẹ̀ ẹ́ wí pé, mú sùúrù fún mi, èmi ó san gbogbo rẹ̀ fún ọ. Òun kò sì fẹ́, ó lọ, ó gbé e sọ sínú túbú títí yóò fi san gbèsè náà. Nígbà tí àwọn ìránṣẹ́ ẹgbẹ́ rẹ̀ rí èyí tí a ṣe, àánú ṣe wọ́n gidigidi, wọ́n lọ, wọ́n sì sọ gbogbo ohun tí a ṣe fún Olúwa wọn. Nígbà tí Olúwa rẹ̀ pè é tán, ó wí fún un pé, "Háà! Ìwọ ìránṣẹ́ búburú yìí, mo fi gbogbo gbèsè nì jì ọ́ nítorí tí ìwọ bẹ̀ mí. Ìwọ kì í sì ṣàánú ìránṣẹ́ ẹgbẹ́ rẹ gẹ́gẹ́ bí mo ti ṣàánú fún ọ." Olúwa rẹ̀ sì bínú, ó fi fún àwọn onítúbú títí yóò fi san gbogbo gbèsè èyí tí ó jẹ. Ẹsẹ̀ 35, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bẹ́ẹ̀ náà gẹ́gẹ́ ni bàbá mi tí ń bẹ lé ọ̀run yóò sì ṣe fún yín bí olúkúlùkù kò bá fi tọkàntọkàn dárí ẹ̀ṣẹ̀ arákùnrin rẹ̀ jì í. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń béèrè fún àánú Ọlọ́run, ṣùgbọ́n nígbà tí Ọlọ́run bá wo ayé wọn tí ó sì rí i wípé wọn kì í ṣàánú àwọn tí ó wà láyìíká wọn, kò ní ṣàánú wọn. Láti àkọ́sórí wa tòní, wà á rí i wípé tí o bá jẹ́ aláàánú sí àwọn ènìyàn, ìwọ yóò gbádùn àánú Ọlọ́run. Ìwé orin Dáfídì orí 103 ẹsẹ̀ 3 wípé, ìbá ṣe pé Olúwa ń sàmì ẹ̀ṣẹ̀, ta ni ìbá dúró? Nípasẹ̀ àánú rẹ̀ nìkan ni a fi wà ní ààyè. Tí a bá sì gbọ́n, a ó ṣàánú àwọn tí ó wà ní àyíká wa. Nínú Bíbélì kíkà wa fún tòní, Jésù Kristi sọ ìtàn ọkùnrin kan tí ó jẹ ọba ní 1,000 tálẹ́ǹtì. Ọba pàṣẹ kí wọ́n tà á àti òun àti ẹbí rẹ̀ kí ó lè san gbèsè náà. Ṣùgbọ́n ọkùnrin náà béèrè fún àánú, Ọba sì fi gbèsè náà jì í. Ọkùnrin náà sì jáde, ó sì rí ẹni tí ó jẹ ẹ́ ní 100 owó idẹ. Onígbèsè rẹ̀ bẹ̀ ẹ́ fún àsìkò díẹ̀ láti san gbèsè náà, ṣùgbọ́n ọkùnrin náà kọ̀ láti dáríjì í, ó sì tì í mọ́ túbú. Ọba gbọ́ èyí, ó sì fi ọkùnrin aláàánú fún àwọn onítúbú. Ìwé Òwe orí 11 ẹsẹ̀ 17 wípé aláàánú ènìyàn ṣe rere fún ara rẹ̀, ṣùgbọ́n ìkà ènìyàn ń yọ ẹran ara rẹ̀ lé ẹnu. Ẹsẹ̀ Bíbélì òkè yìí wípé tí o bá jẹ́ aláàánú, ò ń ṣe rere fún ara rẹ ni, ṣùgbọ́n tí o bá burú, ò ń ṣe ibi fún ara rẹ, nítorí ìwà búburú rẹ yóò kàn jí àánú Ọlọ́run lọ́wọ́ rẹ ni. Nínú ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 23, Jésù wípé tí o bá fẹ́ràn òun, bàbá rẹ̀ yóò fẹ́ràn rẹ, àwọn méjèèjì yóò sì wá gbé inú rẹ. Báwo ni o ṣe lè fi hàn Ọlọ́run pé o fẹ́ràn rẹ̀? Ìwé Jòhánù kìíní orí 4 ẹsẹ̀ 21 wípé tí o bá fẹ́ràn Ọlọ́run, o gbọ́dọ̀ fẹ́ràn arákùnrin rẹ. Fẹ́ràn ẹnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, nítorí o kò lè wí pé o fẹ́ràn Ọlọ́run tí o kò rí kí o sì wá kórìíra ọmọnìkejì rẹ tí o rí. Tí o bá pinnu láti má fẹ́ràn ẹnìkejì rẹ, ò ń sọ fún Ọlọ́run pé o kò nílò ìfẹ́ rẹ̀ ni. Ìwé Gàlátíà orí 6 ẹsẹ̀ 7 wípé kí a má ṣe tàn yín jẹ, a kò lè gan Ọlọ́run, nítorí ohunkóhun tí ènìyàn bá fúnrúgbìn, òun ni yóò sì ká. Ohunkóhun tó bá gbìn ló máa ká. Ṣùgbọ́n tí o bá pinnu láti gbin àìní ìdáríjì, má ṣe ṣàròyé nígbà tí o bá jèrè àìní ìdáríjì. Kókó inú ẹ̀kọ́ yìí: tí o bá ń fẹ́ kí Ọlọ́run kí ó ṣàánú fún ọ, jẹ́ aláàánú sí gbogbo ènìyàn. Tí o bá ń fẹ́ kí Ọlọ́run kí ó dárí ẹ̀ṣẹ̀ rẹ jì ẹ́, dáríjì gbogbo àwọn tí ó ṣẹ̀ ọ́ bákan náà. Orin Gba Ayé Mi Olúwa. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Máàkù orí 1 sí orí 3 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.